Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Báyìí á dẹ̀ máa send information sí mi nínú green app. Ó máa send information sí mi. Màá ní má worry, màá kà later. You cannot pressurize me. You cannot push me to say anything. I won't push anything tí mo examine síta. No, you don't. Who do you think you are? Oh, where now? Ó ti wà ń ta tipẹ́.
Kàrímọ́ ló gbé story family ẹ̀ lọ sọ́dọ̀ Bukky Jesse.
Òun ni o, òun ni o, òun ni o.
Kàrímọ́ ni ó wá ń parọ́ parọ́ parọ́. Ọmọ òṣì lọ́mọ yẹn o.
Mi ò tí ì delete gbogbo àwọn messages ẹ̀ náà.
Ẹ ti rí àwọn ọmọ ní kébékébé.
Mo sì láwọn messages ẹ̀. Ọ̀ mo láwọn, mi ò delete ẹ̀.
Kàrímọ́ ni ó dẹ̀ ń parọ́.
Ipe tó bá rojú, tó bá sọ rubbish jù, máa pèsè ẹ̀ síta. Ọmọ òṣèré lórí burúkú, ọmọ òfò, ọmọ àdánù. Ó dẹ̀ mú ọmọ yẹn sẹ́nu wípé àníṣe òun máa rún bí kúkúrú ni. Àwa náà rún ẹbí, àwa náà rún ẹbí ẹ̀pà.
Ìwọ gan wàá fẹ́ la máa jáde síta, àwa náà máa jáde fún ẹ ni.
Wọ́n fẹ́ ńlá, wọ́n
Máa jáde, àwa náà máa jáde fún ẹ.
mi nígbà tí jẹ́ ẹ̀kọ̀ọ̀kan báyẹn náà ni ẹ̀kọ̀ọ̀kan la máa ṣe.
Ó máa ìwọ gan ọmọ wèrè alákìísà nọ́ọ̀sì wèrè.
Àwa gan kò ní sùn wa, kò ní rẹwà. Ìwọ wo o rò pé o burú ni? O burú tó ibi tó burú dé, ibi títí ẹ dé ní tàwa kan ti bẹ̀rẹ̀.
Mélòó lẹyẹ àyẹ?
Àwa gan àkíngbọ́ àkíngbà kí ni
Mélòó lẹyẹ àyẹ? Ẹyẹ mélòó ló gbà? Mélòó lẹyẹ tíyàwó bàbá ẹ fún ẹ? Orí ẹ burú lọ́rùn ẹ, ọmọ òfò, ọmọ òfò.
ìtawà gbà rere náà ní ká máa fi ṣe, kì í ṣe búburú bíi tiẹ̀.
Ẹyẹ tí wàá máa bó tiẹ̀ ní ẹyẹ funfun, abiyamọ rere.
Dáadáa, abiyamọ la wá, àjẹ́ abiyamọ ni wá.
Òun oyíboyí tó ní wọn ní kí nǹkan bàjẹ́.
Orí ẹ̀ burú dànù, orí ẹ̀ burú mọ́ tilẹ̀.
Kó ṣe gbogbo àwọn tó bá ń gbé òun làjẹ́, àjẹ́ ní ẹ Kàrímọ́, oyíboyí ní ẹ, àjẹ́ àjẹ́ alájẹ́. Tó ọkọ ẹ gan ò bá ṣọ́ra, òyìnbó yóò gan pàápàá bóyá o fẹ́ wà ní limelight ni kò fi pọkọ ẹ, ó máa yí pọkọ ẹ dànù, ó fẹ́ kọ́ dáwó fún ẹ.
Irọ́ ìyẹn àyẹn bẹ̀rù máa ó máa ń bẹ̀rù orí ara ẹ̀ máa ní kó má lọ poison òun. Ẹni yẹn tó bá wojú ẹ̀ dáadáa, ó yẹ kó comply ní o. Ó mọ ẹni tóun fẹ́, á ti ṣe ṣóòfún rí. Bó ṣe wà yẹn, inú ẹ̀ ò dùn, but kò sí tó lè ṣe. Ó mọ̀ pé òun ti gbé jombo iná, òun ti wọnú ṣọ̀ yìí, kọ́lọ́n kó yọ òun ló kù.
Ẹ ṣèbó lè ló ṣe yẹn náà, ó fẹ́ lọ sí Amẹ́ríkà. Èèyàn máa torí pé òun fẹ́ lọ sí Amẹ́ríkà á gbọ́jọ́. Kàrímọ́ ọjọ́ kú ló gbà bí ìgbà tó gba death warrant ni. Ṣé Kàrímọ́ wá wà ní èèyàn?
Bẹ́ẹ̀ni,
Èèyàn kan gbọ́dọ̀ máa sùn lé Kàrímọ́ kó má jẹ́ pé ó ti gbọ́jọ́ kú. Eléyìí ò ń ṣe èèyàn. Ẹni tó bá lè come out láti máa ba ọmọ ìyá ẹ̀jẹ̀ báyìí, kò sẹ́ni tí ò lè pa.
bẹ́ẹ̀ni,
Ẹni tó bá tẹ̀ tún sì dúró tó ń ba ṣọ̀rẹ́, ẹni yẹn orí wọn ti burú.
bẹ́ẹ̀ni. Àyẹn máa wá bóun ṣe máa ṣe. Ó ti mọ̀ pé tóun bá tà àti filẹ̀ báyìí, ayé òun bàjẹ́.
Ẹni tó bá ṣe ẹni tí Kàrímọ́ bá kí tí ò bá sáré, tí Kàrímọ́ bá kíyàn good morning, kò já, kò mọ̀ pé there is nothing good about the day.
Ọmọ yẹn evil gan.
Tó bá ṣe báyìí, she's evil.
Ó ní ẹ ṣe gbogbo bó ṣe ń tẹ̀lé wa kiri yẹn. Ẹ máa gbọ́, ṣé tó bá ń lọ kiri platform, èmi á tún lọ máa bá èmi rò pé èèyàn gidi ni. Màá ní kò ṣe mọ́, máa comment. Á ṣe àmà tó bá ti comment kan, tó bá ti pariwo ẹ̀ lọ o, àtúnṣe mi, àtúnṣe mi. Á ní ó jẹ́ ó dẹ̀ ń ṣe bí àfòmọ́. Àtúnṣe mi, àtúnṣe mi, àtúnṣe mi. Á ṣe máa lọ from platform to platform. Wọ́n wò pé kí ló ti gẹ̀ yìí restless. Ṣé ìwọ lọkọ ẹ̀ kú ni? Kí ni kókó gan? Àṣé ibi tó ń bọ̀ gangan gangan ló ṣe wá dé.
Ó ń bínú ọmọ yẹn ni, òun náà dẹ̀ fẹ́ lókìkí.
Àṣé ibi tó ń bọ̀ gangan gan.
Òkìkí burúkú yìí, òkìkí tó máa pa ẹni, you're going down, Kàrímọ́.
Honestly,
Have
bẹ́ẹ̀ni.
Òkìkí tó fẹ́ nìyẹn.
you read comments? Have you read comments on Instagram?
No, we didn't.
Oh my God, you need to go. As at this morning, as at this morning, everybody, they were just commenting like, "What kind of evil sister is this?"
Mo understand. Mo understand vibe ẹ̀ gan ni. Ah, ó evil gan.
No, she's evil.
Just go to Instagram.
Èmi náà olórí ẹbí ni mí, mo ti ṣe fún sister mi, tí sister mi bá ṣẹ̀ mí, tí mo bo èmi náà ní pepper body ni mí, mo tí sister mi tó bá jọmọ ìyá mi ló ṣẹ̀ mí, go mi ò tiẹ̀ ní bàjá, mo kàn máa bínú ni, mi ní sọ̀rọ̀, mo kàn máa bínú ni, mo kàn máa bínú, mo ò ní lè sọ̀rọ̀ because èmi ò fẹ́ kó kun ẹbí bàjẹ́.
Bẹ́ẹ̀ni. Gbogbo ala pẹ́pẹ́pẹ́pẹ́ náà, gbogbo ala ní vibe pẹ́pẹ́ wa lára.
Eléyìí ọmọ burúkú ni, ọmọ òṣì ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá tiẹ̀ jù ẹnu kékeré, ìyẹn ò ní kó wá rẹ̀ rí ni. Túrọ̀ ẹ wà náà, àtúnṣe ó ń complain pé wọ́n gbé e sílẹ̀, ó ṣe ti jẹ́ kọ́run ẹ pa.
Ẹ tiẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni. Bí fẹ́yìn ẹ wo, this girl is a perfect excuse for an abortion.
Ma?
Perfect excuse.
Exactly.
Mo sọ pé mo ní nígbà tí màmá ẹ̀ dẹ̀ lóyún ẹ̀, because mo mọ̀ pé ṣe ájí yọ̀ǹgá, àwọn èèyàn máa advice pé kó ṣe oyún yẹn. A kò ní ṣe ọmọ tó yẹ kó ti ṣẹ́ dànù. Eléyìí ò yẹ kó wáyé rárá náà, kò yẹ kó wáyé. Èyí tí ìyá ẹ̀ fi gbélé yẹn tó jẹ́ kó rí tọ́ yẹn, tó yẹ kó jù sún kànga ni. Eléyìí ò ṣọmọ náà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run.
Àkókò bí tó ṣe rà dáadáa. Ó yẹ kí ìyá ẹ̀ kó irú ọmọ báyìí, ó better kéèyàn jẹ́ àgàn àbí kó máa pèèyàn níyà baby. Ẹ bá àwọn tó máa pè níyà baby, àwọn tó lọ́mọ, ó yẹ kó máa pèèyàn níyà baby ní instead of ìyá Kàrímọ́.
Of course, bẹ́ẹ̀ni, ìyá bèbí ni
Kàrímọ́ kì í ṣọmọ náà, eléyìí ò ń ṣọmọ náà. Járin àtù, who born you?
ọmọláńkì.
Ọmọlángídí, ọmọláńké, who born you? Who be your mama? Ah, kò ní já fún ìyá bàbá, ìyàwó bàbá ẹ̀ tó tọ́ ẹ yẹn, because òun ló gbé àjẹ́ ìsí ẹ nínú lóòótọ́.
Bẹ́ẹ̀ni, oró burúkú
For her standing there and be instigating you against your mom, ẹ ò ní ṣoríire, àwọn náà ò ní jèrè ọmọ. Anybody tó bá dúró tó ní kó wá, èèyàn lè bínú sí parent ẹ̀, but if not like this, kì í ṣe kó wá jáde síta kó máa kà, kó máa kà.
máa lọ, ìyẹn ti mọ́. Very desperately wicked, o smiley. Very, the heart of man is desperately wicked.
I've never seen a thing like this in my life. Àwọn French àní, àwọn French àní, bẹ́ẹ̀ ni, àwọn French àní, "Je n'ai jamais vu ça de toute ma vie."
Èmi náà rí rí o, a máa ń wo inú Nollywood movie wa ni, èmi àmọ̀ pé owó ẹ̀ sí real life.
Ah, kí ló dé? Bolo ti wá? Ta ló bí ẹ? Ó dẹ̀ ń pariwo wá sí Amẹ́ríkà. Ìwọ nìkan ló wá sí Amẹ́ríkà ni? Àwa náà ti wà ń lo òyìnbó ti pẹ́ náà. Kí ló dé? Kí ló gbé tó ń gbin?
Màní ó kọ̀ wá Amẹ́ríkà, ṣé ẹ̀yin rí Amẹ́ríkà lára gẹ́ ẹ̀yìn ṣá? Ṣé ní tí bá dẹ̀ lọ wo ẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí mo ti block ẹ̀ dànù, mi ò rẹ́ ní profile ẹ̀ mọ́.
Kọjọ́
Bó ṣe nígbà tí mo kọ́kọ́ lọ wo gbogbo profile ẹ̀, mo rí pé àlọ́ ọmọ yẹn bẹ́ ṣe rí yẹn, ó ti lo over 10 years l'abroad o. You will not believe it. Ó ti lo over 10 years l'Amẹ́ríkà tó wà yẹn.
lòkì ni lòkì.
Over 10 years ló ti lò.
Production, I don't think so from the calculations of what she has been saying. Not to 10 years.
Bóyá bíi 8 years.
Yes. Ṣé mo kó máa ń rojọ́ gan tó ti máa rojọ́ mọ́ rẹ̀?
Kí ni àǹfààní èje? Kí ni àǹfààní èje?
Tẹ bá calculate kò pé 10 years.
8 and 10.
Káṣẹ̀ ní 10 years or thereabout.
Ẹ máa sọ̀rọ̀ yín jàre. Mo kàn rẹ́rìn pé tó yẹ pé 8 years ní mélòó ló ti yàtọ̀ sí 10.
Ó dẹ̀ ṣe bí wèrè ẹ, ó dẹ̀ ṣe bí wèrè. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Wọ́n sọ wípé wọ́n pọ̀n kọjá odò, ó sọ pé òun fẹsẹ̀ pẹja. Ẹ jọ̀ọ́, ẹni tó pọ̀n kọjá kọ́ kí ni kò ṣe ṣe? Báwọn èèyàn kan ló mú dá Amẹ́ríkà, wọ́n yóò ṣe máa ké kọ́ máa sunkún. Kí ló dé? Èèyàn kan ló mú ẹ dá Amẹ́ríkà yìí náà, àwọn èèyàn kan ló ṣe fún ẹ náà tó fi dá tó pave way fún ẹ tó fi dá Amẹ́ríkà. Kí ló dé tó wá ń sunkún? Ó mú lágbájá, ó mú tàmẹ̀dò, like ìwọ ni king kong, ìwọ nìkan ló lágbára jù l'Amẹ́ríkà. Are you whining me?
Ó serious.
You dey whine me abi you dey whine Jesus?
Very local girl.
Abi wèrè? Very local. Ó máa ṣe orin kékeré báyìí, nǹkan kékeré máa jẹ́ lójú.
Ah, ó dẹ̀ máa pariwo, á dẹ̀ máa pariwo ṣe.
22 pairs of shoe tó lóun fún wọn náà, ó lè jẹ́ shoe $1 ní. Wèrè ní ẹni.
Àwọn ṣùbọ̀lì tì wọ̀nyẹn ni o, àwọn ṣù tó máa ń kó bọ̀lì tì wọ̀nyẹn.
Wọ́n tẹ̀ ló kó gbogbo kíní yẹn padà, ó ní olórí ọ̀hún òde kó padà o, òun ò kó padà gíníkan gíníkan.
Ewu làbọ̀rọ̀ máa rojọ́ pọ̀ fúnyàn ní nǹkan. Wèrè ní ẹni. Kí ló tó ń rojọ́ mo fúnyàn, mo fúnyàn? It's all about I gave, I gave, I gave, I gave. Kí ló pariwo? Ó ló lọ sí school kìíní. Ah, ẹ̀yin Mary, ẹ lè testify sí mo fún yín 5,000. How much is 5,000? Pé wèrè ní ẹni. I don't blame you. Ìgbà tó jẹ́ pé tébù lọ sọ pé òun tà lábẹ́òkúta kó tó kúrò, òun ló ṣe jẹ́ pé kí nǹkan máa ó mọ ẹ fún yẹn kan 5,000 ẹ̀hín.
Ẹ gbọ́ tó sọ pé òun fún yàn 30,000 ó fi wá sí Amẹ́ríkà ni.
Ó mọ̀ pé ó máa débi tó dé yìí, òun ló ṣe ń ṣe é bí òyì. Kí ló ń ṣe é? Èló ló fún yàn?
Ó ṣe bí òyì.
Òótọ́ ni, ó ṣe bí òyì, ó ṣe bí òyì.
Ó ló ṣe bí òyì lóòótọ́.
Wèrè ní ẹni.
Ó lóun fún yàn 30,000 ó fi wá sí Amẹ́ríkà.
Ó ṣe bí òyì, wèrè ní náà. Ó fún yẹn 30,000. Ó fún tó bá ṣe pé wicked sister ni ẹ́, tó bá ṣe pé wicked sister ni ẹ́, àbúrò ẹ wọ school, ìwọ sọ fún pé kó dúró fún the next year, kó jẹ́ kí wọ́n lọ sí school of nursing. Wèrè tó ń lọ, ó lè sáré ba yáwó, ó lè sáré sọ pé tó bá jẹ́ pé wò lóòótọ́ lóòótọ́, you truly love your sister. Ó dẹ̀ ṣe fún nìyẹn. Ọmọdé lọ wọ́wọ́ bò mí, ó dẹ̀ tún ń kà, ó tún bínú. Wọ́n ní kò ṣe olóòṣe, ọmọ lọ wọ́wọ́ elsewhere and you want to kill yourself over that. Karimo, ìwọ ló máa, you're going down. Has anyone told you? I am telling you to this morning, you're going down.
Ó tẹ̀ ti dáhùn,
Tí ó bá ṣe pé torí pé àwa lẹ́bi ire táwọn ẹbí wa máa ń fà wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó máa ń sọ pé má ṣe wèrè, má ṣe wèrè, ìwọ wá sọ pé ìwọ ọmọ oníbìí níran ni ẹ.
ó ti dáhùn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èèyàn tijú ni nà.
Ó ṣe ọmọ oníbìí níran. Àtijú ni ṣẹ́rọ gbogbo àwọn tó máa ń ṣe wèrè lórí Facebook, àwọn máa ń bí pé àwọn nìkan làwọn lẹ́nu, àwọn nìkan làwọn lẹ́nu, àwọn gan lẹ́nu.
Ó bínú orí ni, ó yé pakádàrà. Bẹ́ẹ̀ ni, Radiant Fashion. Olórí burúkú ń bínú orí ni.
Kí ló ṣe? Kò sẹ́ni tọ́lọ́hún ò ṣẹnu fún. Ìwọ ya wèrè ní Kàrímọ́. Níbo ló ti ń bọ̀? Ta ló bí ẹ? Who born you?
Èmi gan mo kàn ẹ mọ kó tó ṣẹlẹ̀ ní mo kàn fi gbogbo ìjà mo kàn gbé wá ní last leg yìí because
Ta ní ẹ? Ta ló jẹ́ ìwọ àti ta ni níwájú ta ni? Wèrè ni ẹ ni. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ nípò oníwèrè àtàwọn Kúdí tó tẹ̀lé ẹ, who dem be?
ṣẹ́rí last leg yìí, agídí mo fi ń jáde o, agídí.
Ẹyẹyẹyẹyẹ, ó tẹ̀ tún ṣẹlẹ̀. Kúdí brag, ó brag lórí Facebook bí ẹni pé àmọ̀gbà tó bẹ̀rẹ̀ wèrè ẹ, tó bẹ̀rẹ̀ wèrè ẹ, Kúdí, àmọ̀gbà tó bẹ̀rẹ̀ wèrè ẹ nàláyé àwọn Àbíkẹ́ ìyálàjà iṣẹ́ wọn lè Bábíkẹ́ sọ̀rọ̀ ni. Ó wá jókòó sọ pé wàá bá sọ pé àwọn kan ò tó ẹ. Who are you? Ìwọ ń ṣèyàn kankan now. If you've got something in the UK, you will not be sitting on the social media every day. You got nothing. Kudi, you are nothing. You are nobody.
Absolutely nothing.
Yé máa fọ́nu. Wàá máa sọ pé ẹ̀yin ti jórí Facebook káwọn kan tó dé, kò ní dáa fún ẹ. Ìgbà kan lèèyàn kankan máa ń bẹ̀rẹ̀. Wá bú àwọn kan pé TikTok ló jẹ́ kọ́ mọ̀ wọ́n.
Ó dẹ̀ pé ẹ̀yin tí ẹ̀ ní score láti settle pẹ̀lú Kudi Ọlọ́run.
Ìwéré ni ẹ́ ni.
Ó dẹ̀ pé ẹ ní score láti settle pẹ̀lú Kudi.
Èmi ò kí jẹ́rí anybody tó bá ti ń lẹ́nu. Èmi ò tiẹ̀ mọ́ rí. Mo máa ń hate kéèyàn máa brag, kó máa sọ pé òun da jẹ̀yàn kan lọ. I'm sorry o, ẹ̀yin tẹ jẹ́ nobody.
I know. Ó tiẹ̀ bá ìyá yẹn bad.
Who is nobody? You are a non-entity. Kudi, Kudi, mo mọ̀ pé lọ mú péjì mi kò gbé mi. Orúkọ kan náà tí mò ń jẹ́ náà ni mò ń jẹ́ káàkiri everywhere. I fear nobody. Kò ní dá fún yàrá yàyà ẹ̀.
Ó tiẹ̀ tó bẹ́ẹ̀ yẹn tẹ́ pé chicken ni ṣó tó bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ gbé fọ́tò mi, èmi tí ẹ̀ ń wá, èmi gan fẹ́ trend. Tó bá bí yàrá ìjà bàbá èrè, lọ gbé fọ́tò mi kó gbé mi.
Mo ti sọ pé ẹ ní score láti settle pẹ̀lú Kudi.
Wàá wá mọ̀ pé wàá rí pé wèrè ń bọ̀.
Kudi klepto, Kudi multicolor.
Èmi gan máa jáde fún ẹni. Máa kọ́kọ́ gbé ti family mi sílẹ̀, máa dúró tiẹ̀. O ò ní kúre, Kudi wèrè. O mọ ẹ, o fẹ́ lọ dẹbi ẹlẹ́bí rú, ó fẹ́ lọ dẹbi ẹlẹ́bí rú. O sọ pé ò ṣe fracas, but o fẹ́ mú ìyàwó mi, o fẹ́ fi ṣe chewing gum. Kò ní dáa fún ẹ. Ìwọ ń tọ́jú àwọn ọmọ títí ẹ, ò ń ba yé ọmọ ọlọ́mọ jẹ́, ò ń pọ́nmọ́ ẹ ní baby. O ò ní rí rọrùn, Kudi, because àwọn ló push Kàrímọ́ tí because kápẹ́ bí gbogbo èèyàn ṣe lé Kàrímọ́ káàkiri.
Ọmọ ẹ̀yìn stage ní Kudi, ó tọ́ ni Tracy.
Ẹ nà ó, ọmọ èyí strange ní alẹ́.
Ọmọ ẹ̀yìn stage Kudi.
Ìwọ sọ wípé wọ ìwọ ọmọ wọn tó eré, Kudi. Tó bá tó eré, wàá dúró, wàá gbẹ̀kọ́, ó gbẹ̀kọ́, ò ní kúre.
Ànígbà tó analyse mi, wọ́n ní ẹ̀ wọ́n pè wọ́n ní olórí olórí.
Who born your mother?
Àmọ́ olórí tó jẹ́ bóyá baálẹ̀ kìíní kan, mo kàn mo fẹ́ rẹ́rìn yó, mo fẹ́ àgẹ́ yẹn ó ya.
Gbogbo àwọn tó close mọ́ mi lọ́jọ́ rẹ̀, Kudi, I don't care. Ó ní ṣoríire, Kudi, oríire tó kéré ó ní ṣe, because ìwà tó ń wí yìí, wickedness ni. Àti ń rí ẹ tó ti ń ṣorí burúkú ẹ ti pé àdẹ dúró fún ẹ, àdúró à ń wẹ̀, àfi 3D goggle àwọn la fi ń wẹ̀ látọ̀kan. But sórí lórí ọ̀rọ̀ Wùmí, ó máa tẹ́ ni, ó máa tẹ́. Olòṣì ó dẹ̀ wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pé kíní kan àwọn kan jẹ́ lọ́sọ̀ fún un.
Ṣe ti tẹ́ ó máa fẹ̀tẹ́ tẹ́
Àgbàyà aláìníròrè abórajẹ̀bi Ọlọ́run onímọ̀ ti kọ́lọ́ bọ̀dì alákìísà alákìísà, alákìísà.
aláìní gbòòrò yàbá aláìní rònú, aláìní rònú ara Galatia.
Gbogbo owó tẹ pa lórí ikú Mohbad, ẹ máa fi wo àìsàn ni. Àdàbí tí Wùnmí bá pa ọkọ ẹ̀, ṣùgbọ́n tí Wùnmí ò bá ti pa ọkọ ẹ̀, tẹ wá dúró nítorí pé kọ́mọ lọ́mọ kí tọmọ lọ́mọ bàjẹ́.
Àṣẹ, àṣẹ wàá.
Ìka tẹ nà sí Wùnmí báyìí, mẹ́rin yòókù báyìí ó ti padà sọ́dọ̀ yín láṣẹ Èdùmàrè.
Ó ti dandan.
Lára àwọn tó nílẹ̀ tó ní kọjọ́ là lẹ́nìí, ẹ̀yin játijàti, ó wá dúró wá sọ pé ìyá Kàrímọ́ ó gba ẹnu títí ẹ, àtọ̀sítọ́sí ẹ mágùn ni òye ẹ ṣó gba ẹnu títí ẹ láti sọ wípé ìyá Wùnmí ọ̀rọ̀ ìwọ dẹ̀ sọ wípé ìwọ ní o ní o reason well, so èèyàn kan rojọ́ fún ẹ, ó dẹ̀ ti decide.
Àṣẹ wà, àṣẹ,
Ó ní ṣoríire, Kudi.
àṣẹ. In fact, ẹ rí pé ìgbà tí mo dé gan láti Nàìjíríà, ó yẹ normally ó yẹ kí n quiet ni nítorí nǹkan tá a lọ ṣe yẹn. Ọkọ mi wò mí báyìí pé ṣé òye lè máa ṣe irú nǹkan tó ń ṣe ń sìn pé kó má lọ grab ẹ̀ mọ́. But bí mo ṣe rí Kudi tó pọn Kàrímọ́ tó ní ẹ kó máa gún ọ̀sán, orí mi kàn tọ́nà lẹ́ẹ̀ni pé ah, gẹ́ẹ̀ yìí ṣì wà lórí kẹrin, mi ì lè dákẹ́ fẹ́lẹ̀, because how dare you máa sọ fún Kàrímọ́ kó gún ọ̀sán lórí ọ̀rọ̀ tó mọ̀ yìí pé kò ní anything. Ṣé ìwọ tó sọ̀rọ̀ ó fẹ́ máa kó máa to irọ́ nǹkan tó lè ṣe yìí sí ìgbà tí Kàrímọ́ tó sọ ọ̀rọ̀ SDC, STD wípé Wùnmí tí Wùnmí ṣe debunking, ẹ rí i pé wèrè Kàrímọ́ ti bẹ̀rẹ̀ láti orí debunking yẹn. Ó fẹ́ bà kínní yẹn jẹ́ pátápátá because nǹkan tó ó wò ní pé ìwọ wàá gbógun ọkọ ogún wo ni, because gbogbo kinní yẹn náà ti lọ release ẹjọ́ wẹ́wẹ́ lórí social media. Òun ló ṣe ń lọ kiri, ó fẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, ó ń tèpò ọ̀rọ̀ yẹn kẹ́ ẹ lè mọ̀ pé àjẹ́ babalá àjẹ́ ni ọmọ yẹn. Ibi tó ti ń gbọ́ kiri ló ti realize pé ẹ kì í ṣe lójú ayé òun. Àǹtí ó bá sọ kò ní ṣe ojú ayé ẹ, ó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ. Gbogbo mọ̀wúrú mọ̀wúrú yìí á die down, ẹ̀tọ́ ẹ̀ á tẹ̀ lọ́wọ́. Wọ́n kàn prolong ẹ̀ fún ni, ó wà òkè. Ọmọdé kúkú ni, kò sí tó ń kan lójú. Ìwọ máa wò ó, máa lọ kiri, máa rò pé bóyá kàkà kíkó má jẹ sèse ni, because n tó kàn ẹ́ nínú ọ̀rọ̀ yìí, ó máa sọ fún mi n tó kàn ẹ́ lórí pé àbúrò ẹ fẹ́ olókìkí, ó ní royalty.
Tó ọmọ ẹ̀ máa entitled sí in tó máa kàn ẹ́ bẹ́ẹ̀ tó fi feel pé ó máa bá bà á jẹ́ ipe kó má tẹ̀ lọ́wọ́, ojú ẹ̀ ajá. Ìwọ àti Klepto, ẹjọ́ máa tẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú ra yín, gbogbo wa báyìí náà a máa gbàlú, a máa gbàjó ni, tá a máa jó lórí, because ẹ̀yin máa kẹ̀yìn síra yín, because rìkíṣí ló pa yín pọ̀ tẹ́ fi di ọ̀rẹ́, àbòsí ló pa yín pọ̀ tẹ́ fi ṣe ń tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Kì í ṣe out of love. You don't love each other. You don't love her, she doesn't love you. Ẹ fẹ́ ba ayé ara ayé yín dẹ̀ máa bàjẹ́ ọmọ yín lẹ́yìn.
Ọ̀rọ̀ Wùmí ló sọ wọ́n di bestie.
Ṣé àwọn fẹ́ sọ̀rọ̀?
Olórí, olórí, ẹ má bínú pé
Mo ní ọ̀rọ̀ Wùmí ló sọ wọ́n di bestie.
Bẹ́ẹ̀
ẹ má bínú pé mo bẹ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ṣẹ́rí tẹ bá máa mú Kúdí, ṣẹ́rí àwọn page ẹ̀ yẹn, tó bá bring page ẹ̀ down, ẹni tó bá ti ń follow Kúdí, ẹ ti mọ injection tẹ́lẹ̀ fún.
bẹ́ẹ̀, go ahead.
Ẹ rí tí àwọn lórí Facebook, táwọn èèyàn bá lọ play iṣẹ́ Kúdí, ẹ wo bó ṣe máa ń pariwo, tó máa ń fẹ̀ fún gan, tó máa ń ranjú, máa report page yín if you don't bring it down, tó máa pe àwọn yẹn lórí live kìíní ẹ̀. Ṣẹ́rí tó bá tamper pẹ̀lú page ẹ̀, ẹ rí ara àti kan tún gbé yẹ ẹ. Wo gbà tí president tán gbé yẹ sáré ńgbà yẹn, tẹ̀mí ẹ̀, ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, ó kó sílé ni, ẹ̀rù bà á. Nǹkan méjì yẹn tán bá ṣe fún un, á jáwọ́, òun náà mọ bó ṣe rí lára.
Okay.
Ṣẹ́rí page ẹ̀ yẹn, Kúdí ó lè pààyàn nítorí page yẹn, page ẹ̀ méjèèjì yẹn. Tán bá bring page yẹn down.
Ẹ̀yin tẹ́ bá mọ̀ gbé ẹgbẹ́ page ẹ̀ náà, ẹgbẹ́ flag ẹ̀ pa, ẹ flag ẹ̀ pa because wickedness ló ṣe ń bẹ̀.
Okay, a bá couple of people sọ̀rọ̀. Abby Talks, ẹ go ahead.
Ẹ káàárọ̀. Good morning, ma. Ẹ káàárọ̀, ma. Good morning, everybody.
Ṣàlàfíà lẹ́wà. Good morning.
I want to talk about Kudi. Torí ẹ̀ ni mo ṣe ni mo fẹ́ gòkè. I'm tired of talking. Talking without action is nothing. We've talked, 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 talked for 10 months. It's getting worse. When do we decide enough is enough and take action? Kudi lives in Ireland. What Kudi said, the update she made, what she's doing, she said she knows for sure that Wunmi by Mohbad. What she is doing is inciting violence against Wunmi because she doesn't have any evidence. And I'm going to talk about why she did it in a minute. Because I said this on somebody's platform that I have access to somebody in Baba's legal team. So I know I'm privileged to some information that I can't really share much, but I have some information. What Kudi is doing is inciting violence against Wunmi. Wunmi lives in Nigeria where we practice jungle justice. So they could decide, some people might believe what she's saying and go and attack her. So we can't just sit down and watch. The police, when Kudi attacked T-Glam, when she was bullying T-Glam and saying, that's exactly what T-Glam did. She got a lawyer and said, she's inciting hate, she's inciting violence against me. I need you to take action. What did they do? They took action. What did Kudi do? She came out to apologize and retract everything she said. So why are we sitting watching? If it's to contribute money, we will contribute. Why are we watching? How much is a lawyer going to cost? Forget taking her page down. She needs to, not even retracting, she needs to bring evidence of what she has to show that it was Wunmi that by Mohbad. Why are we looking at her? Why are we not doing anything? The law is there to protect when people's rights are being infringed. So why are we letting it go? I don't understand.
We shouldn't.
Give me MP.
I agree with you.
Yeah, that thing is really upsetting me. Like, why are we just saying, Shekpe? What is Ekpe going to do? Take action. I believe in the law so much. Take action. If you infringe my right, if you cause harm to me, you pay for it. It's that simple. Ọlọ́run ò lòdì sí náà. Ṣebí nígbà tí Moses set up court now tó máa fi máa judge àwọn èèyàn. So it's not against God's law now. Wunmi is still going to get married. So we should take action even to clear her name. Because kò mọ ibi tó ń máa lọ lọ́jọ́ ọ̀la now. So why are we just sitting and that's why I'm just tired of this talking. Let's take action. Get a lawyer. How much is it going to cost? We'll contribute.
The second thing I also wanted to say is about Prime Boy. And I hope Sister Temi, I hope they forwarded all this information to the DPP. Because there is a video on Kudi's page also where Prime Boy confessed that he fought Mohbad. I hope they've sent that to the DPP. There is a video of where Prime Boy was saying, "Oh, I confided in Baba Mohbad. I told him some information and he came online and said it." There is a video of Joseph Aloba confirming that he went to visit Prime Boy in prison and Prime Boy confirmed to him that yes, he fought Mohbad and Mohbad got injured. So I hope those three videos have been forwarded to Falana and I hope they've been forwarded to the DPP. Now with Karimo's case, I don't really want to talk about Karimo too much. See, me, I just believe in the law and I believe in action. I don't believe in talking, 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 talking. I just believe in action. Karimo's issue, Westo, when Westo was still very much involved in, I can't say too much, but when Westo was still involved in all this changing the narrative, Westo went to visit the nurse in prison. So they've already agreed because okay, I bail, but Oma change story. Nǹkan tó máa sọ lélẹ̀. So the story that they've given the nurse, that the nurse is going to come and say in inquest is when she got there, Wunmi and Mohbad fought, and Mohbad banged his head on the rail. That's why the rail broke. And it was the injury on Mohbad's head that she came to treat, not the hand. And who's going to back up that story? Karimo. That's the plan. Karimo is who they're going to use to back up that story. That's why Karimo was saying, ask them about the rail. Wunmi, kí ló ṣẹlẹ̀ sí rail. So it's not, we can't just be sitting and talking. Let's take action. I hope they forwarded all these things to the DPP. I hope they forwarded it to Wunmi's lawyer to debunk all these lies and all these allegations. That's why Prime Boy feels confident. That's why he's coming out to say, yeah, where can you call, like the one he did this morning. All these things, people should be talking about it to shut them up. Because Prime Boy shouldn't even have the confidence to come and talk because he fought Mohbad. He did, and Mohbad got injured. But what they're trying to do is, okay, yeah, we'll exonerate you, we've paid you, we'll give you money, what do you want?
And you have to provide the evidence.
Let's just push it all on the wife, and then you guys are free.
You have to provide. You don't just talk, you provide evidence.
Do you understand, Olori?
You don't just talk.
Yes, I am. I'm completely with you. I don't want to interrupt you because you're making a lot of sense.
You don't just talk. You provide all evidence of what you
But don't forget
That's their plan.
have just said.
that.
That's what they're doing on the ground.
But don't forget they will fail.
That's the plan they're doing on the ground.
You know why? I'll tell you why. They will fail. They will fail. But thank you for this information. But if you've been, I'm sure you've been following this case from the beginning. They've been pushing similar things. They will fail, they push another one. They fail. If you notice, they've been quiet for a while and they went to re-strategize themselves.
Exactly.
So they are coming out. Obviously, the fact that Karimo is going in the direction she's going right now, I know already that she's now in contact with Naira Marley's set team. And it is our wickedness. And I wanted to get back at Wunmi and their mother that enabled, that exposed her to embrace them. Ọ̀rọ̀ ẹ̀ dàbí kàkà kíkú má jẹ̀sìn sí àfi ṣe àwàdànù. But guess what? I'm not afraid because Wunmi will be vindicated. They will fail again. You know, they've attempted many, many things. They will keep failing.
Yeah.
The law are there. Once they know that there are a set of people behind them watching them closely, they won't try any mess with us. They won't try the mess. We are on this case. Let them try it. The moment I saw Prime Boy out there, the moment I Prime Boy always come out when the ovation, the negative narratives is going on.
Olori, I agree with you. Mm-hmm.
He will now come out and back it up. They push him out. Don't forget that initially he didn't have the confidence. He was also nervous. He's afraid because, of course, anybody convicted of murder will be killed.
Yeah.
It's death sentence ni. And ó ṣiṣẹ́ fún Naira, ó ṣiṣẹ́ fún Baba Mohbad ni. I'm saying it with my full chest, with my own mouth.
Uh-huh.
Tẹ́ bá mọ̀. So this is another strategy because tẹ́ bá notice àti sọ ṣiṣẹ́ gan.
Team so ṣiṣẹ́ tó jẹ́ pé everything died down. Nígbà tó die down.
Olórí ẹjọ́, ẹ má bínú, ẹ má bínú kí mo interrupt yín, ẹ jọ̀ọ́, ẹ má bínú ma.
Yeah, please go ahead.
I'm really sorry, I'm really sorry, ma.
Oh, no, me mind. Me mind.
Somebody said in the comment that they're sure that they bribed the Prado driver. Prime Boy knows the Prado driver. So that's why they are confident. Prime Boy knows the Prado driver. Prime Boy knows him. So that's why they're confident that the Prado driver is, yes, is going to play along with them.
That's why it's been quiet now. They paid every one of them. They paid their way through.
Yes.
But you know what?
Yes.
They will waste their money. Àwọn máa waste. Tó bá yá, àwọn náà máa bẹ̀bẹ̀, wọ́n máa bẹ̀bẹ̀, wọ́n máa fẹ́ settle pẹ̀lú Wùnmí. I'm telling you the fact. Because àwa náà à ní sinmi, wọ́n ń pè é lóun gbàgbọ́ ìyá. Àwọn tó ń pè é ò dákẹ́. Oh.
I can't say who I know in their team, but they are trying to get through to people who also live in the house to change their statement to back up the claim that Wunmi fought.
Yes, especially àwọn tó bá dé bí ilé bí and all that.
Yeah, that Wunmi fought.
It's true. They are trying, Gani. They are really trying.
Yeah.
Gbogbo ẹ̀ là ń rí, à ń rí lójú ara, à ń rí lójú ẹ̀mí. Gbogbo ẹ̀ ni. Bọ̀ ṣẹ́ mọ̀, ẹ̀mí àwa kan máa wà tó yẹ pé tẹ́mi wò bá kó lórí ọ̀rọ̀ wa láì ọ̀rọ̀ yín ò lè lọ. Ní ìmọ̀, I don't know if anybody understand that. I'm sure I'm not, I'm sure I'm not the only one like that.
But you know, Olori, if you don't give the evidence to DPP, they won't know. If you don't, what you don't tell people will not know. So this is not a time to be quiet. This is a time to act. Send all these things to the DPP.
No, I don't think,
DPP are the ones that will conclude whether it goes to trial, who they're going to charge, who they're not going to charge.
but
Send all this evidence to them that people have been paid.
they have a lot though. What I'm saying is they have a lot already.
It doesn't matter.
They have them already. Ṣé Wùnmí gan wá jókòó ni? Wùnmí gan ti gbáradì. Àwọn Bella tán wọn ọkọ̀ jáde sọ̀rọ̀ ni. Ṣé wọn máa wòran ni?
Ẹ jọ̀ọ́, má jẹ́ ká wòran.
Àwọn kan wà tán òótọ́ lè wà, but don't worry. Ẹ̀yin ẹ jẹ́ ká máa fàdúrà ràn gbogbo case yẹn lọ́wọ́ because àwọn kan wà tó yẹ pé wọn ò reveal pé wọ́n ń ṣe. Ó wá dàbí pé wọn ò ṣe anything. Ṣebí àwa, what happened ni pé àwa wà diaspora, àwa far away. So ó dàbí wà pé,
Yeah, but we have a voice, Olori. We have a voice.
oh yeah, that's why we came.
Seriously, from tonight, I'm going to be calling out the DPP and be bringing all these things out for the whole world to see how Joseph Aloba and his team, they are actually trying to tamper with the judicial system in Nigeria.
We are gallant on this. It's good. We should continue to do our part. I agree with you completely.
That is what they're doing.
Yes.
They're tampering with the judicial system.
Yes.
They're trying to play a game.
Yes. That's what they do all the time. Yes, you're right.
They're trying to play a game at Wunmi's expense.
Yes. Yes. Ah, Nidake. No, you are very correct. Oh, I'm not even disputing that. I'm solidly behind you. Every word you say, ó valid ba.
No, I'm going to start tonight. If it takes me to come out every day until that 11th for the whole of the government of Nigeria to see what these people are doing. And like I said, I have somebody in Joseph Aloba's legal team that talks to me and gives me info. I will bring everything out.
You know what you will do? Please, can we exchange? Let's go.
I think you've messaged me before now, you forgot.
Good. I need, no, what I wanted to say is when you are putting that out there, can you please tag me? You need to get me on Instagram.
Okay.
You need to, I won't come out on the platform. You can trust me.
Okay. Okay.
I may not get 1 million likes, but trust me, a lot. Àwọn post mi máa ń rìn, ó máa ń rìn all over the world ni.
Okay.
Nigeria, America, Europe, everywhere. Please tag me.
Remember, I came to your show now. I came on your show and I said to you that Bukky Jesse was paid. What Bukky Jesse is doing, she's working for her money.
Yes.
And I have the evidence.
Of course. Of course.
I think I showed it on your show. I have the evidence.
Ah, I'm on now. Ah, I'm on bàjẹ́. I'm on now.
She was paid.
Yes. Yeah. No. No one try me, Dr. Molara.
Kudi, I don't have any evidence.
Everybody is trying.
Owó kú ni Bukky
Kudi, I don't have
We are not
Jesse gbà yẹn,
any evidence.
allowing any, we can't stop anybody from peddling lies.
owó kú.
We cannot stop them, but we can continue to make that noise. Ṣé àwọn ọmọ kan wà lórí Instagram ẹ̀ tẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ every day. Everybody lè máa mọ̀ wọ́n. Trolling kìíní wà ń bẹ̀. Ṣé mo àwọn èèyàn pọ̀ gan, iṣẹ́ ń lọ o, ẹ má rò pé bóyá iṣẹ́ ò lọ o. Ṣé rí àwa ń ṣe tiwa, ẹlòmíì lè máa wò pé we're talking, we're just talking, talking, talking. This talk náà ó ń wúlò, trust me.
Yeah.
Àwọn èèyàn ń kọjá, àwọn èèyàn ń kọjá, ọlọ́pàá ń kọjá, a lot of things, a lot of people ń watch nǹkan tó ń ṣẹlẹ̀. Téèyàn bá sọ èyí bíbá yìí náà kò gbúdọ̀ dúró. So ẹ má ká má lọ rò pé, ah, ẹjọ́ ẹ, I don't want to talk anymore. Ẹjọ́ orí TikTok yìí náà ó ń help because wọ́n máa rò pé ó rẹ̀yàn ni téèyàn bá ṣe mọ́. Tó bá dẹ̀ ti rò pé ó rẹ̀yàn, wọ́n á kàn gbé gbọ́dọ̀ burú yọ sọ́mọ ọlọ́mọ ni. So we have to continue to talk even if some of us are quiet.
Aries.
Mo ti wà ní ọ́fíìsì tó yẹ pé ó yẹ kí n quiet, ó yẹ kí n pipe down, but there's no way I will be quiet in the face of injustice, because silence in the face of evil is also evil. So no community that I will be serving will tell me not to put my mouth in this justice for Mohbad.
Exactly. Exactly.
Yes, because mo mọ̀ pé wọ́n gbà tí ọkọ mi tí wọ́n ṣe installation wọn tán ní Ọwá Palace. I said, I introduced myself. I said, I'm a community person. I'm already serving the community. I'm a blogger. I'm a philanthropist. I'm an humanist. So I will talk about things that will know will make impact. I cannot be silent. Nítorí pé mo joyè. No. Iṣẹ́ téèyàn ń ṣe náà tó bá joyè ni pé kó lo ọ́fíìsì ẹ̀ properly.
Ben.
Because initially I came back, I was quiet. Am I gonna be able to speak? But mi ò lè gbà kí kíní kí àwọn people yìí kan thrive, kí evil thrive. Mi à lè gbà kan win.
Yes.
A dẹ̀ lè gbà kan go scot free. Ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú.
No.
Wọn ò lè go scot free. They're not. A ní gbà. So a máa continue. Àwọn èèyàn wà lórí case now.
Mm-hmm.
So I'm gonna continue. If you're on, I don't think I have. I know you. I have you on WhatsApp, but I don't have you on Instagram.
Yeah.
I don't know if we are on Instagram together. I don't know.
No, just on WhatsApp and TikTok.
Let's follow each other. It's the same Olori Productions.
Okay. Okay, I'll find you. Okay.
The same thing. Please tag me. Let's do Oshaman nkankan. Tó máa post nkankan. She will put me as a collaborator. So that whatever you share will just be on my own wall too.
Okay.
You know how to do the collaborator, collaboration.
Yeah. Yeah.
Ó máa help. So ẹni tó bá ní voice náà, you share with them. Òòṣà náà, I mean, everybody, anybody tó bá ní very good presence.
But my point is this.
Anybody.
My point is this, Olori. You can't say you are seeking justice and fight justice with injustice.
Okay.
It's not possible. You can't win.
No, you can't.
You would never win.
Exactly.
And this is my problem with Aries. Aries, I saw the video that you did. I wasn't there, but I saw it this morning when I was scrolling on Facebook. I saw Aries' video where she's saying she knows the person that is paying for Prime Boy's lawyer. Now you said you are looking for justice for Mohbad. Prime Boy is a suspect and you are embracing him. You are looking for a solution. You're looking for a lawyer to come and defend him. For what? Are you nuts?
Irọ́ ló ń pàṣẹ.
For what?
Aries alábòsí ni.
And you call yourself a mother. And you think you will get away with it.
Alábòsí ni.
Abito, who helped Prime Boy to write his petition against him? It was Aries.
It's Aries. Yeah, she said it.
It was Aries.
She said it yesterday.
I was even shocked on, was it on Tuesday or Wednesday when Aries called Prime Boy on my phone.
Yes, now.
That was very early in the morning to ask about the time Baba Mohbad called him. And when about time before Baba Mohbad died. I didn't even think Prime Boy was going to pick a call.
Mm-hmm.
But you know, from the conversation,
We can't hear you very well. We can't hear you very well. Somebody's on speaker.
because where I am is very, very noisy. I was surprised about how Prime Boy was talking to her, like the manner of the tone he was using in talking to her. You know that these people, wọ́n máa ń sọ̀rọ̀ dáadáa, and you come online and say you want justice. You are romancing the suspect, prime suspect, Prime Boy, prime suspect.
Exactly. They are coaching the suspect, they are romancing, they are paying the suspect. Prime Boy's account needs to be investigated of all the payments going in his account. Even all these hosts, their account needs to be investigated. How much did Naira Marley pay them to change the narrative?
Abitox, please, can you reach out to Sister Temi in her inbox?
Okay, I will.
Please, so you can get her number.
Well, I can't give the name of the person, but I can pass the information.
No, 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 no. You don't have to. You just, yes.
Okay.
Thank you. It's expedient that we do that on time, so we
Okay, I'll message her now.
thank you. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbìmọ̀ ibi lórí Ọmọ́wùnmí, Ọlọ́run máa bà tìyín jẹ́ ni.
Can go to this length knowing that this girl is innocent and you want to rope what she has not done on her, ẹ dẹ̀ rò pé máa lọ scot free. Gbogbo yín dẹ̀ máa fẹ̀ fún ẹ, máa ṣe bí pẹ́ ń sòótọ́ ọ̀rọ̀.
Olórí burúkú ni wọ́n.
Ara Ọlọ́run máa sán pa gbogbo yín ni lẹ́yọ kọ̀ọ̀kan.
Àṣẹ Èdùmàrè.
It is well.
Mi ì fi yín lẹ̀, mo kàn fẹ́.
Ẹ ṣé gan ma, ẹ ṣé ma.
God bless you.
Ẹ ṣé gan, olórí. Thanks for coming.
Sadiq, àmọ́ tó délé ń sìn, mo fẹ́ sọ nǹkan tí wá délé ń sìn, I'm almost at home.
All right.
Please, to every one of us, if we have any information, any idea, or any useful information, please, I will suggest that we shouldn't be bringing it up in open like this. At least maybe you get in touch with the host or people that you know that you can you they are trustworthy, because the way things are going now, we just have to be vigilant. We just have to be very careful of people. I don't know if you understand what I'm saying.
Yeah.
Let us be guided, please. Torí àwọn èèyàn, àwọn ẹlòmíì, wọ́n kàn fi àwọ̀ èèyàn sára ni o. Ṣe owó ń gbà míì, èṣù lówó. Ẹlòmíì ọ̀tọ̀ ní nǹkan tó gbé wá sórí Justice for Mohbad. Aim oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, and they can do anything to achieve their aims. Please, ẹ jọ̀ọ́, èmi kàn, that's just my observation. If you have any information, you don't need to announce it on the platform. Get in touch with Sister Temi or people that you know that they are close to Sister Temi. Nítorí gbogbo nǹkan tó lù ẹ́ rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó gbẹnu tọ̀ o.
Ẹ ṣé, pretty lady. That's fine. All that will be sorted. Ó dà pé Aries ń bú Kudi lórí show ẹ̀, bóyá ó dẹ̀ ń play nǹkan kan. I just stumbled upon it just before coming up now. Or do we have anything we want to discuss?
Oh, no, let's just listen to something. Otherwise, people will just be dragging, dragging, dragging. So Mr. Dawa ti sọ pé let's move on, talk about something else. If you want to play it, play it for us, please.
No, just let's talk.
Fún wa tó bá ti bẹ̀rẹ̀ wrong narration ẹ̀, ká kúrò ńbẹ̀. Ọ̀sán nídìí láti máa debunk lórí burúkú kọ̀ọ̀kan bọ́n bá ń fúnra wọn jẹ ẹjẹ́ àgbọ̀ kò ní yẹ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. No peace for the wicked, wọn ò ní sinmi.
Benevolence wants to say something, so maybe when she gets home. But in the meantime, can we just talk about something else? Hello, brethren. Ilé ìtògbẹ́ wá dákẹ́ báyìí, kí ló ṣẹlẹ̀?
Wàhálà ó jẹ́ kéèyàn wà tó bá reflect ni.
Mr. Dawa, do you have something for us? Hello. Hello, excuse me. Good morning, Mr. Dawa.
Good morning, Mr.
Yeah, good morning.
Dawa. Morning.
Yeah, good morning. Sorry, I just want to quickly address something. Please, comment section. I've been seeing your comments concerning one statement of Karimo. First of all, I don't know why you guys are worried over something that is on. Báwo mo ti ṣe lè sọ? Let me just give you a gist. You guys said Karimo said Darosha and Wunmi are not in good terms. First of all, why are you believing anything that comes out from Karimo? That's number one. Number two, whether they are loggerheads, so whether they are very good friends, so what does that have to do with the justice system? Darosha is a PA to Mohbad, not a PA to Wunmi. Please get your this thing on. Darosha went into the police station and made his own statement there himself. Well, kò fa Wunmi mọ́ra pé ó yá, be dictating what I'm writing. Neither did Wunmi do same, like Darosha has to be there before I write anything. They will be called to the stand differently. They are two different persons. You are saying they are not, they are at loggerheads. I don't understand where you are getting such news from. Be very careful what you listen and believe on social media. I've told you something. The only update that is authentic is what happens at the coroner inquest. The only update, Dr. Molara, I'm not saying you are wrong. Darosha was at the hospital. He saw what happened. I was listening to Perkins this morning. He said there was an injury at the maybe the side of Mohbad. The autopsy is going to prove that one. We don't need to see. It's not the time to debunk anything. It's not, see, ẹ kàn ṣáà máa gàzó lọ, just be watching.
Àbí o, ọmọ mi ti ní ká gàzọ́ lọ, kí làwọn ń dára wa láàmú sí.
We that are telling we that are telling you, we that are telling you that, see, we fear nothing coming up. We, as in, I've told you something. See, I told you something yesterday, and you should know why we are not expanding that thing. You should know why we don't want to go into details of anything. So stop getting yourself worried over nothing. I said something, and Sister Temi told me to keep quiet, don't go there. Sister Temi too wanted to say it. I said, Sister Temi, you not even share, don't go there. Don't go there. Ah, don't go there.
Mr. Dawa, ẹ káàárọ̀.
Ah, ẹ káàárọ̀, able lawyer, don't go there. Ah, I said the applications they made, these are their greatest mistakes. Why do you think I said September 11 is Faja Day? So please, there are some things that I don't know. Okay, oh yeah, people go and get worried. Oh yeah, go and use worry to kill yourself. Because I don't understand you. Ẹ lọ fi worry para yín. Whereas we here, a kò máa máa wò ni pé ó yá o. Do you think we play music yesterday was not intentional? Yes, because we know that, hey, oh my loud gan. There are some things that you be like, ah, I'm not going to say more than that. So people in the comment section, if you like, use worry to kill yourself. Worry yourself. But we go dey here. Ọjọ́ hallelujah lọ́jọ́ September 11, ó ti tán. I'm not going to say not ẹ ṣe Sister Oyinda. I'm not going to say anything more than that.
You be shocked what you hear. Ah, then sọ jù bẹ́ẹ̀ lọ, ó ti tán. I'm muting myself. Benevolence, you have something to say.
Jadawa, thank you so much. It's just as if you are in my mind. Gbogbo ẹ̀yin tí ẹ ń support Ọmọ́wùnmí, we so much appreciate your support. But at this time, if you are still having like a second mind or anything, you can take time off social media. You can just, if you feel maybe your mental health, like, how will I put it, like you are kind of scared or your mental health is not just like I don't know, you can take off from social media at least. And that's why I say that whatever you feed your mind, it's very, very important. And that is why it's rare for me to be gallivanting.
Benevolence, benevolence, benevolence. Me, Dr. Omolara of everybody. See, Benevolence, please, I think you need to lecture them on something.
No. I'm not even talking about. I'm not talking about her, Mr. Dawa.
Benevolence, I'm sorry, you need to lecture them on something, please. I want you to lecture us on something. Third person narratives and who they call first hand witness. Where does Karimo fall in anything? In anything in this issue, corroborating anything? Do you think, I'm now asking you a direct question, Benevolence, that the nurse will say it was another person and the police will not have given her the picture of Mohbad? That is this the person you went to treat? That is what I want to ask you. Please give us a brief lecture on first-hand witness and third-hand narrations, or a third-hand witness. Please go ahead.
I've said this countless time that a third person narrative doesn't really hold weight in the court of law, except you have corroborative evidence that's kind of substantial to back your point. Ó ṣojú mi, ó yàtọ̀ sí pé mo gbọ́. Ó ṣojú mi, ó yàtọ̀ sí pé mo gbọ́. Somebody that saw the whatever happened with their own two naked eyes is quite different from who had it. Because sometimes in the transmission of messages, there might be a break in the transmission of messages, and that is why the court, they are always wary in listening to a third person narrative. Because if I say the apple fall down from the tree, and somebody had it and say, maybe the person might say, oh, he had it that the apple was plucked down from the tree. You know, there's two different meaning. The first meaning is that the apple fell down voluntarily without any help. Then it was plucked down from the tree. That means somebody plucked it down. So it's two different distinctive meaning, even though the apple eventually was on the floor. But it was two different narration. It was a two different scenario. That's why third person narrative, people don't really take it like seriously, because you can't say for sure. You heard it. Because you could have heard it and it's not the truth. Because mo ṣèké fún ẹ pé okay, ẹni yìí ó máa ń jalè. Kò jalè lójú ẹ. If you go around peddling it and tó bá sue ẹ, it's on you. Because court máa béèrè lọ́wọ́ ẹ pé ṣó ṣojú ẹ. Is what you see with your eyes that you'll be able to say confidently that definitely I saw it with my eyes. Whether maybe through recording, maybe video recording, or maybe even audio recording. Even sometimes audio recording, the courts are always wary in listening to audio recording. You understand? So I don't know why people are panicking. We don't need that energy here. I'm not me tẹ́ bá gbà bí bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Spirit mi ò kì í wà báyìí pẹ̀lú àwọn tó bá ti ń bẹ̀rù mi yẹn.
Ẹ jọ̀ọ́, please, ẹ má bínú o. I'm not trying to shade anybody, but please, we don't need that energy.
Jọ
You can take time off. You can take time off.
ẹ̀rù ò bá wá bí yìí.
You can take time off and just, you can take time off. Ẹ lè go on vacation, do something. And when
Ibi táwa fẹ́ kó lọ lọ́yẹ̀.